Tó kí lásìkò rẹ̀. Jama, ẹjá ètè bọ́nú ọ̀rọ̀, nítorí pé a fẹ́ ẹni àwọn láti Òṣogbo gangan, láti Ògbómọ̀ṣọ́, sógbómọ̀ṣọ́ náà, láti Ògbómọ̀ṣọ́ òun ni àwọn call kún ti wáyé ní alẹ́ yìí. Àmọ́ tó kèmí ń bẹ̀ tẹ́mi kàfẹ́ yanjú, òun náà ni ẹ jẹ́ kí n yanjú. Kí náà ń pè ní imam? Ní tí wọ́n ń pè ní imam, kò sí tí ò lè tú. Imam lè tú ẹni tí ó máa jẹ́ aṣáájú. Àmọ́ ń tọ́ka wa ni ẹni tá a fẹ́ tì síwájú, èyí tí ó máa kírun wákàtí 5 fún wa, àbí tí ó máa lídìí juma, àbí tí ó máa lídìí al-Eidaini, ìran Idul Fitri àti Idul Adha. So kátó pa ká ní táìmù bẹ tá a fẹ́ fà, tá a fẹ́ fẹ́ dáadáa, a lọ wo tíra Tarikhul Madahib Islamiyya. So báwo ni wọ́n sì máa yan khilafa, báwo ni wọ́n sì máa yan imam, ó wà ń bẹ̀. Bákan náà, tíra Usulul Fiqh Islami tí wọ́n ṣe láti Beirut àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn tíra, ó sọ̀rọ̀ tó pọ̀. Àmọ́ lórí irú àwọn ọ̀rọ̀ báyìí, bá a ṣe yan ìmáàmù, táwọn kan sì dúró lórí wípé kò sí ti ń jẹ́ súnà, kò sí ti ń jẹ́ hadith, kò sí ànábì òfin kankan lẹ̀ kíní kankan kan, ọ̀rọ̀ ìmáàmù ló délẹ̀ yìí nìsí. Ọlọ́run ni wa idhibtala Ibrahim rabbuhu bikalimatin fa atammahunna qala inni ja'iluka linnasi imama. Àti rí pé láfùzù ìmáàmù wà ní alukur'an. Ọlọ́run ni mo sí ọ ní imam, ha, imama. Qala wa min dhurriyyati. Lẹ́ẹ̀kan náà Ànábì Ibrahim sọ pé wa min dhurriyyati, àwọn àrọ́mọdọ́mọ, àwọn àrọ́mọdọ́mọ, àwọn àrọ́mọdọ́mọ mi náà, dákú bá ń ṣe wọ́n bẹ́ẹ̀ o. Ẹ máa wo nǹkan Suratul Baqara nù. Tẹ́ bá lọ wo péjì tọ́lọ́run ti ní prógrámù tí mo ṣe lọ́sàn-án, mo ka àwọn àyà kan bíi muqaddima. Ìmúlẹ̀ mo ti ń ka wa idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayti wa Ismail rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Mo wá ká débi kan sálẹ̀ tọ́lọ́ ní wa wassa biha Ibrahim banihi wa Yaqub. Máa ń ké bẹ́ẹ̀ ń dákun mo bẹ̀.
ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم.
Wa wassa biha Ibrahim banihi wa Yaqub. Ẹ ti rí báwọn, anabi Ibrahim tọ́lọ́ sọ pé òun sọ di ìmáàmù. Ọlọ́wọ́n á ní wa wassa biha Ibrahim banihi, anabi Ibrahim yẹn ń sàsọ́ọ̀lẹ̀ fáwọn ọmọ rẹ̀ mọ́dà wàhálà àwọn mẹ́wọ̀n. Wa Yakub, àtànábì Yakub náà ń sàsọ́ọ̀lẹ̀ sẹ́yìn pé Yakub ní gbogbo àwọn Israelite wá látara wọn, àwọn Bani Israel. Kí wàá ní sọ fún wa? Ó ní ya baniya, mo pè yín ọmọ mi, ya baniya, ìwọ ọmọ mi, ma ta'buduna min ba'di, tí n bá lọ tán, kí ni nǹkan tó máa ṣèjọsìn, kí ló máa sìn? Qalu na'budu, sọ̀rọ̀ àkẹ́ ó ní.
قالوا نعبد إلهك.
Na'budu ilahaka, ọlọ́run ọba rẹ náà la máa sìn, wa ilaha abaika, àtọ́lọ́run àwọn bàbá rẹ Ibrahim. Ẹ ti rí báwọn, ẹ ti rí pé Alukur'an nínú àtọ́lọ́run àwọn bàbá rẹ tó jẹ́ Ibrahim wa Ismaila, àti anabi wa Ismail, wa Ishaq, àti anabi wa Ishaq táwọn kan pè ní Isaac, wa Yaquba, wa ní ilahan wahida, ọ̀nà ọlọ́run ọba ọ̀kan ṣoṣo, wa nahnu lahu muslimun. Tó bá lọ sí péjì yẹn, tó bá lọ sí sẹ́yìn eléyìí, mo fi ń kí gbogbo àwọn mùsùlùmí nípa kó oríire o, mùsùlùmí a kó oríire o, ọlọ́nkọjọ́ kọ́mọ̀jẹ́ ara padà sí ibú. Tó bá lọ sí péjì yẹn sẹ́yìn, nígbà tó lọ sọ pé wàkọ́ọ̀lù kúnù húdànà nasọ́rọ̀ tààtàdù, àwọn Yahudi àti Nasọ́rọ̀ wọ́n mọ̀ ní à ẹ wá dára wa, ẹ di Yahudi, ẹ di Nasọ́rọ̀.
قل بل ملة
Ọlọ́run ní kul bal millata, ìwà anábì sọ fún wa pé millata Ibrahim hanifa, ọ̀nà tí anabi Ibrahim bá tọ̀ náà lọ́nà ó, wa ma kana minal mushrikin. Kí wàá ló tẹ̀lé? Ó ní kúlú amanna billah. Ọlọ́run ní ìwà anabi ẹ máa sọ yìí pé amanna billah, a nígbàgbọ́ sọ́lọ́n.
وما أنزل إلينا.
A sì nígbàgbọ́ sí ntọ́lọ́run bá àlékè ọlá sọ fún wa.
وما أنزل إلى إبراهيم.
A sì ní ìgbàgbọ́ sí ntọ́lọ́run bá àlékè ọlá sọ kalẹ̀ fún anabi wa Ibrahim
وإسماعيل.
àti anabi wa Ismail
وإسحاق.
àti kúlú bànkẹ́ dáadáa.
وما أوتي موسى وعيسى.
Àti tọ́lọ́run bá àlékè ọlá sọ kalẹ̀ fún anabi Musa àti anabi Isa.
وما
Wa ma utiya nabiyyuna min rabbihim, àti tí ọba àlékè ọlá fún àwọn ànábì rẹ̀, tọba àlékè ọlá fún àwọn ànábì rẹ̀. Ó wá ní la nufarriqu bayna ahadin minhum. Àwa táwa jẹ́ mùsùlùmí, So àwọn táwa jẹ́ mùsùlùmí, la nufarriqu bayna ahadin minhum, àwọn ò ní sí yàtọ̀ láàrin kẹ́kẹ́ wọn, gbogbo wọn pátá ànábì Ọlọ́run ni wọn, òjíṣẹ́ Ọlọ́run ni wọn. Ìbẹ̀rẹ̀ àfáà kan ti fẹ́ lọ mọ́ ti balẹ̀ àmù ọmọ bá wúrà bọnú wọn, mo ní dákun yọ yọ kò sí ń bẹ̀, balẹ̀ àmù ọmọ bá wúrà ò sí ń bẹ̀, mọ́ ti bọnú ẹ̀. Àwọn ọ̀daràn wọn àti tọ́lọ́wọ̀n ò ti bọnú nǹkan wọn àti bọ̀ níbi ọgbọ́n orí ìwèrè tí wọ́n ń gbé káàkiri. Ọlọ́run ni wa nahnu lahu muslimun, mùsùlùmí là wa. Ọlọ́run ní fa in amanu, àwọn tó wá ń bá sọ̀rọ̀ tí wọ́n bá gbà pẹ̀lú ogun tá a sọ̀hún, Ọlọ́run ní bimithli ma amantum bihi, tí wọ́n gbà pẹ̀lú ntí ìwọ náà ṣe kí ni o tó nígbàgbọ́ sí, ó ní fakọ̀dì ìtàdà o, àwọn náà ti mọ̀nà nìyẹn o. Wa in tawallaw, àwọn tí wọ́n bá láwọn yẹ hànà, fa innama hum fi shiqaq, àwọn náà ní pírọ́blẹ́mù tiwọn. Fasayakfikahumullah, ọba tó ní ọ ṣe kí ni o yọ mọ̀ tó ọ. Fasayakfikahumullah, gbogbo ẹni tó wà lórí òdodo, fasayakfikahumullah, Ọlọ́run bá mi yóò mọ̀ tó yín, yóò mọ̀ tó wa papọ̀. Fasayakfikahumullah, gbogbo ẹni tó gbà bẹ́ẹ̀ pé látòrí ànábì wa Ibrahim tó fi dórí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, iṣẹ́ mùsùlùmí náà gbogbo wọn, wọn ò ṣẹ̀ṣẹ̀ ṣe, wọn ò ṣẹ̀ṣẹ̀ wọn ṣe kò sẹ́sẹ̀ àbáláyé kankan tó ju Islam lọ. Fasayakfikahumullah wa huwa samiul alim. Ọlọ́run ọ̀dà tó ń bẹnu sọ́tù Shura, ó ní shara'a lakum mina ddini ma wassa bihi Nuha. Ń tá a ṣe lófin fún yín, ma wassa bihi Nuha, dédé ń tá a ṣe lásọ̀ọ́lẹ̀ fún anabi Nuhu ni.
والذي أوحينا
Walladhi awhayna ilayk, àti ń tá a mí sí wa nábì náà, ń tá a mí sí ọ tá a sọ fún ọ.
وما وصينا به إبراهيم.
Wa ma wassayna bihi Ibrahim, àti ń tá a sọ kalẹ̀ tá a ṣe lásọ̀ọ́lẹ̀ fún anabi wa Ibrahim, wa Musa, àtànábì Musa, wa Isa, àtànábì Isa.
أن أقيموا
An akimu dín, ẹ̀yin àfa, an akimu dín, ẹ fi Islam yín hàn gbogbo ibi tẹ́ ẹ bá dé. Iṣẹ́ àwọn ànábì Ọlọ́run, àwọn tẹ́ ń jàró lé wọn, ẹ yìí tọ Kùránì, àyè máa tọ Kùránì yín ó jẹ́ ẹ máa ọpọlọ yín wọ́n ń de má golo. An akimu dín, ẹgbẹ́ Islam dúró, ẹgbẹ́ Islam, Islam, inna dina inda Allahi Islam. Ọlọ́run ní an akimu dín, àsọ̀lẹ̀ tá a sọ fún gbogbo àwọn ànábì wa nù.
ولا تتفرقوا.
Wala tatafarraqu fihi, ẹ má sì ya pẹ́ẹ́nu bẹ́ẹ̀. Wala tatafarraqu fihi, Ọlọ́run ní kábùrọ̀
على المشركين.
Kábùrọ̀ ala al-mushrikina ma tad'uhum ilayhi. A ntí àwọn ẹlẹ́bọ, àwọn kèfèrí tí wọ́n ń pè yín sí nǹkan tó mọ̀ ní lámà ni.
الله.
Allahu yajtabi ilayhi man yasha. Ọlọ́run lémi, Ọlọ́run ni mo máa ń ṣẹ̀ṣẹ̀ tó bá wù mí. Ọwọ́ Ọlọ́run lọ́sẹ̀ṣà Dr. Talha Ayilara wàlẹ́, ọwọ́ Ọlọ́run lọ́sẹ̀ṣà rẹ̀. Allahu yajtabi ilayhi man yasha wa yahdi ilayhi man yuni man ó ṣe ìdígbọ́ mú mbẹ́.
من
Wa yahdi ilayhi man yunib. Ìdígbọ́ mú nọ́ọ̀nù sáàkìnà. Ọlọ́run bá ní kí o gba ànábì Ọlọ́run jama, ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ọbí tí ọ̀rọ̀ ìmáàmù ìmáàmṣìbù ti ń bọ̀ nù látòrí àwọn ànábì Ọlọ́run ni o. Ànábì Ibrahim lọ tọrọ rẹ̀, bọ́lọ́run ṣe grant ẹ̀ ní ìmáàmṣìbù báyìí, ó ní wa min dhurriyyati, gbogbo ẹni tọ́lọ́run bá ní yóò jẹ ìmáàmù láyé, bó sì wà nù kádàrà rẹ̀ nù. Sẹ́yìn sẹ́yìn gbà tẹ́yìn ò tiẹ̀ nígbàgbọ́ sí kádàrà, ẹ lọ wo àdìfì rẹ̀, ó wà nù Imam Muslim. Àwa ní bìlífù nù àdìfì ó tọ́ra wa ṣiṣẹ́ rẹ̀ níwọ̀n bá gbára ṣe mọ àṣiṣẹ́ hadith. Wàlíláì alhamd, Ọlọ́run sì ní ó ṣe kíni, Ọlọ́run ní kò yé wa níwọ̀n bá mú tíra tàlím, bá mú títòsí àdéhùn tí mo ṣe fún àlùmọ̀nù pé àmàkà tàlím. Àṣé ọ̀rọ̀ pọ̀ nú àwọn tíra àwọn àfa kọ̀ọ̀kan, gbogbo yín sì nílé ẹ̀ sì mú oríire tí mẹ́mbẹ̀ ẹ̀ mú lò, àfi kẹ́ ẹ máa ṣe wọ̀nàwọ̀nà. Ẹ̀ àfọ̀ ní unity, ọ̀rọ̀ délẹ̀ o, àròrí yín ta báyìí o, ìdààmú lọ́gbalẹ̀ tó gbókó ló gbó mọ̀ sọ́ báyìí o. Àwọn àfọ unity lọ mórí mú, ọ̀tọ̀ ní jẹ́ ń bá káàkiri o, afẹ́ rí yín ta báyìí o. Gbogbo ẹ̀yin tí àdùlù wà ìzí náà, ẹ gbọ́dọ̀ jáde báyìí. Wàláhì, tẹ́mi bá ní kápá, kódà mo pa àwọn kẹ̀mí àtàwọn kan sọ̀rọ̀ lọ́sàn yìí, mo á ní tẹ́mi bá ní kápá tí mo bá rà wọn tá a jọ dìde á lọ sọ, tó bá kan ká sọ̀rọ̀ tútù, kódà tó bá kan ká dìrẹ́ bẹ́ẹ̀. Wọ́n padà wọ́n ṣàlàyé fún mi, àwọn aláàjì wa yẹn náà wọ́n kò wọlé tó bá ti dàsìkò tí a nídìí wọn. Abu Mas'ud al-Ansari radiyallahu anhu, ó ní ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ máa gbọ́ ibi tí pírọ́blẹ́mù ti ń wáyé lẹ̀ Yorùbá. Ọlọ́run fẹ́ fi ọba Ṣọ̀ún yìí, ó fẹ́ fi tún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe ńlẹ̀ Yorùbá ni. Tọ́lọ́run bá lè ní afurasí àárín, tọ́lọ́run bá lè ní àárí àwọn nǹkan kan yí padà, ká yí imamship ìlú, ká yí padà sí pé Ká máa jẹ́ ní bí Ọlọ́run ṣe ní ká máa jẹ́, bá nàbì ṣe fìlànà rẹ̀ lẹ̀ pé ká máa jẹ́ sallallahu alaihi wasallam. Anabi ní ya ummul qawma, hadithi ọfẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ Imam Muslim. Ya ummul qawma, ẹni tí ó máa já ṣáájú tàwa fẹ́ yan imam, aqra'uhum li kitabillah, òun náà lẹ́ni tó bá mọ Kùránì ká jù. Ẹ̀rọ pọ̀lọpọ̀ mọ́mọ́ àdúgbò tí yín náà ṣé ọmọ Kùránì ká kéré líwọ̀n gàlúwì alẹ́ alálàálẹ̀ lẹ́ wọ́n kẹ́mẹ́rú bí wọ́n ṣe kí náà nu. Àwọn tí wọ́n ti kú nù wọn, Ọlọ́run yá fi wọn. Àwọn tí wọ́n ṣẹ́kù láyé, ya ummul qawma, kán túnra wọn ṣe o. Sẹ́yìn pé lánàá tẹ́lẹ̀, bẹ́ẹ̀ nìkan bá gorí ìmáàmù, tó bá gorí mímbàrí tí wọ́n fún yọ̀ǹda kó tó gorí ẹ̀, ó lè kírun ọjọ́ náà kó má kí mi mọ́ láyé. Inú tó wà nílẹ̀ Yorùbá nu. Èmi ọmọ tí bomi mọ́mọ́ ti Ìbàdàn, ọmọ ti Ìbàdàn ṣẹ̀ṣẹ̀ ń kásẹ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀ ni. Ẹni tó bá sì fẹ́ já mi náà lè ó lè já mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Kódà àwọn èèyàn wà lórí mímbàrí bẹ́ẹ̀, wọ́n sì máa yóò sì máa ejò ó sì máa yọjú sí wọn ń bẹ̀. Àwa sì gbọ́njú báyìí díẹ̀ tó rọ́ ṣẹlẹ̀ sí bàbá tiwa. So tí bàbá àgbà ní máa dùn yàn wọ́n pé ó yá, ẹ lọ kírun mi báyìí. Nígbà tí wọ́n kán tó kírun tán, tààgùn tààgùn ni. Kí ló dé lórí bá kírun? Ilẹ̀ Yorùbá nìkan lẹ́ẹ̀tì, gbogbo àwọn ìlú yòókù wọ́n ó ṣe dánwò. Àwọn oníkátà líwẹ̀ ni wọ́n ó ṣe dánwò fẹ́ni tó fẹ́ gorí ìmáàmù. Kódà kó jẹ́ ìmáàmù ráàtì bí yóò máa kírun wákàtí 5 lásùn báyìí láàlásàrì, mọ́gíríbì, ìṣáì pẹ́pẹ́ ní ọmọ kí wọ́n ṣe dánwò fún. Àmọ́ ilẹ̀ Yorùbá lẹ́tì máa gbọ́ tí máàmù kọ́ máa ní ajagun débi tá a wáyé ni ẹ̀jẹ̀ sùn lọ ní nílẹ̀ Yorùbá náà nù. Kí ló fẹ́ fa ẹ̀jẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ pa afẹ́ kírun máàmù? Wọ́n máa gbé Kùránì fẹ́ lómi tí wọ́n sì láàrin fún gan, ẹ̀ sì mọ̀ pé sẹ́rùn táwọn èèyàn ń kírè gbọ́rọ̀ sá nàbì lẹ́nu sallallahu alaihi wasallam. Àwọn bàbá tàná, tilka ummatun qad khalat laha ma kasabat wa lakum ma kasabtum wala tusaluna amma kanu ya'malun. Àwọn tí wọ́n ti lọ báwọn, ipò tí wọ́n wà lọ́dọ̀ Ọlọ́run ẹnìkan kò lè sọ. Wọ́n jẹ wá ní gbèsè ká máa ṣàdúrà fún wọn. Ẹ wo, Ọlọ́run fẹ́ ní káwùjọ tuntun ṣe ló jẹ́ kí n tọ́ wà ńlẹ̀ yìí ọmọ wà ńlẹ̀ bẹ́ẹ̀. Ànábì ní aqra'uhum li kitabillah, aqra'uhum li kitabillah, òun náà lẹni tó bá mọ Kùránì ká jù. Ànábì ní fa in kanu fil qira'ati sawa, tó bá ṣe pé níbi kán mọ Kùránì ká bákan náà ni wọ́n nígbà wọ́n tẹ́sítì wọn, excellent imtiyaz eré ẹ̀ka tiẹ̀ ó gbé gbogbo i'ta'u kulli dhi haqqin haqqahu wa mustahaqqahu, kò kó sínú láhánù, kò kó sínú jẹ̀líyù, kò kó sínú khafiyu. Ó kà kí ó lọ dáadáa, ó mú ìdìgọ́mù àmì tó ẹ̀kọ́ wà, ìfáwù jáde, ìkìláàbù tẹ̀lé, ìdíhàrù náà ṣe kí ni ó jáde mi tó wà. Nkanu fil qira'ati sawa, tó bá ṣe pé níbi kankan bákan náà ni wọ́n, ó ní fa a'lamuhum bis sunna. Kí ló ń tún máa jẹ́ ìdá ọ̀rọ̀ padà sẹ́nu àwọn tẹ́ sọ pé ibo la ti rí gbólóhùn sunna? Sunna ló jáde nínú hadith Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. So anabi ní fa a'lamuhum bis sunna. So ẹni tó bá tún wá mọ sunna, ìtumọ̀ ẹ̀ ní pé ẹni tó bá mọ, tó dé mi anabi mọ̀ dáadáa, tó gbọ́ mi yé fil qawli, ó gbọ́ mi yé fil fi'li, ó gbọ́ mi yé fit taqrir, níbi ọ̀rọ̀ tí mo sọ ó gbọ́ mi yé, níbi iṣẹ́ in tí mo ṣe láàrin wọn tí mo wù níwà ọgbọ́n mi yé ń bẹ̀. In táwọn yẹn ṣe lójú mi náà ń pè ní takiri, wọ́n ṣe lójú mi, èmi ànábì wá ṣe kí ni mo wá dákẹ́, ìyìn sọ pé tí wọ́n ṣe ọ̀dà. Wà rọ̀ṣúlù abadan lan yaskuta ala al-batil, ànábì ò ní dákẹ́ lórí ìbàjẹ́. Wọ́n wá ṣe lójú ànábì, ànábì ó sọ̀rọ̀, iná ń pè ní takiri. So aw sifatin khalqiyya aw khulqiyya, ìyẹn kọ́ la fẹ́ yanjú. Ó di lẹ́fù mélòó? Ó di méjì. Aláwọ̀kọ́ ni pé ẹ̀ ń bá ma Kùránì ká, tó bá yẹ pé déédéé wá ni wọ́n, ọwọ́ àṣẹ kan kí ni o, a'lamuhum bis sunna, ẹni tó gbọ́ sunna ànábì yé dáadáa nu wọn. Fa in kanu fi sunnati sawa, tó bá ṣe pé níbi sunna ànábì bá ṣe gbé ànábì yé sí, wọ́n tún lọ geere ń bẹ̀. Fa aqdamuhum hijra, ojú ayé ànábì lélẹ́jì sọ̀kalẹ̀ o, àmọ́ táwa fẹ́ lù làwọn ló ń bẹ̀. Fa aqdamuhum hijratan, àwa wo èwo lọ́wọ́ kọ́ ṣe hijra, èwo lọ́wọ́ kọ́ migrate, èwo lọ́wọ́ kọ́ migrate kúrò ní Mẹ́kà lọ sí Madina nù wọn, àwọn tún fi yàn náà wò. Fa in kanu fil hijrati sawa, tó bá ṣe yí pé nígbà tí wọ́n ṣe hijra wọn bákan náà tún ni wọ́n jọ rí. Fa aqdamuhum silman, inú riwaya mi fa aqdamuhum sinnan, àwa wo bóòlù wọ́n ṣe jura wọn lọ sí, kí lọ́dún orí wọn, àwọ̀ kí lọ́dún orí wọn. Àdìsí náà ń bọ̀ wá sálẹ̀ ń bẹ̀, àmọ́ àti ibi tá a fẹ́ lò. Jàmá, àwọn àbá sọ̀rọ̀ tó pọ̀ lórí hadithi yìí, wọ́n sọ̀rọ̀ tó pọ̀, àmọ́ nítorí pé a ní máa fàágùn, ó ṣẹlẹ̀ ńgbà tí wọ́n dé Kùbá, tí wọ́n ti Salim Mawla Abi Hudhaifa, Wọ́n ti síwájú, wọ́n ní wa kana aktharuhum qur'ana, òun ni ọmọ Kùránì kájú náà àwọn tí wọ́n jọ lọ, wọ́n ti síwájú. Ẹ wá já kó nbí, ẹ má jà á nàké, ẹ já padà sílẹ̀, ẹ já padà sílẹ̀ Yorùbá, ẹ já padà sílẹ̀ Yorùbá. Sọ torí pé àlì ìmáàmà ká tìyàn síwájú kírun náà nínú ìlú ni, ládùúgbò ni, òun náà ní májẹ̀mú, òun náà ní àlì Islam. Ẹ wá já mọ́ wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Nínú àwọn tí wọ́n jọ ń du ìmáàmù gan àtẹnutọ́ padà já sí, èwo la lè sọ pé mùsùlùmí nìwọ̀? Alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, atẹ́kìlíf, ẹ̀ńjọ́ jẹ́ ìmáàmù yọ bàlágà. Inú táwọn àfáà kà níbi ìgbà tí wọ́n bá fẹ́ yan khilafa, wọ́n ní àrídọ̀ wal-qabulu minan nas, ìyọ́nú àwọn èèyàn tá a fẹ́ jẹ àrólélé lórí, tí túmọ̀ sí pé nílùú Ògbómọ̀ṣọ́, ẹni tó fẹ́ jẹ ìmáàmù, a gbọ́dọ̀ rí májẹ̀mú pé sáwọn aráàlú gan ṣe kí ni, sí wọ́n fẹ́ lóyè. Ẹ máa wọ àwọn tí mò ń sọ níbi alìsílám. Ẹ rí i pé ńgbà tí ìmáàmù Tọ́lá gorí ipò, ó ṣe bàbá yẹn ṣe wá sí pé ẹ̀yin náà òbí mo ṣe rí, mo wá jọ pásítọ̀ pẹ̀lú pé mo fárun gbọ̀n. Bàbá yẹn sọ lórí kútùbà mímbàrí agbọ́, kò ju bí kútùbà mi mélòó kan lọ, wọ́n di pé wọ́n ń dárun gbà sí irun gbà náà nù lẹ́mí lágbọ̀n wọn, tí ó máa jẹ́ pé wọ́n ṣe ìdìhárù súnà nẹ́bùwà Muhammad sallallahu alaihi wasallam. Ẹgbẹ́ tó báyìí ti ń ṣe ìdìhárù súnà, mùsùlùmí ni. Ó ń ṣe ìdìhárù súnà pẹ̀lú àníyàn pé òun fi irun gbọ̀n lẹ̀ nítorí súnà ni o. Ọmọ yahoo lè fi irun gbọ̀n lẹ̀, alágbàkọ lélẹ́hùn. Ọmọ yahoo lè má wọ ṣòkòtò tó balẹ̀, eléyìí èso lórí rẹ o. Ìta ń sọ fún yín ni pé ẹni tó fi irun gbọ̀n rẹ̀ lẹ̀, faman kanat hijratuhu ila Allahi wa rasulihi fa hijratuhu ila Allahi wa rasulihi. So ẹ̀yin àfọ̀ ní unity, apè yín, apè yín sẹ́ ṣe rí báyìí. Gbàtà ń sọ fún yín pé walan tarda ankal yahudu walan nasara hatta tattabi'a millatahum. Gbàtà ń sọ fún yín gbà náà pé àti Yahudi àti nasara, wọ́n lè yọ́nú sí yín lórí nǹkan kan tẹ́ rí ẹgbẹ́ lẹ̀, wọ́n lè yọ́nú sí yín hatta tattabi'a millatahum. Ó dìgbà tẹ́ bá ẹ máa tẹ̀lé ntẹ́ bá fi ilẹ̀ báyìí, gbọ́dọ̀ tẹ̀lé. Ọlọ́run ní kul inna hudallahi huwal huda, ojú ọ̀nà tọ́lọ́mbá làálẹ̀ lójú ọ̀nà. Wala in ittaba'ta ahwa'ahum, tẹ́ bá lọ tẹ̀lé fẹ́ẹ́nu wọn, ba'da alladhi ja'aka minal ilm, lẹ́yìn ìgbà tí ìmọ̀ ti dé, lẹ́yìn ìgbà tí Islam ti fojú hàn, lẹ́yìn ìgbà tí Qur'an ti fojú hàn, lẹ́yìn ìgbà tí sunnah Nabi wa Muhammad ti fojú hàn, ma laka minallahi min waliyyin. Ọlọ́run lẹ́wọ̀ alárànṣẹ́ ẹ̀ ní rí, ẹ wọ ẹni tí ó dúró tì ń jọ́ sọ̀rọ̀ ẹ̀ ní rí o. Ẹ ti rí báyìí. Àlàádìlù yóò jó ń déédéé. Ṣé ẹ rí nínú àwọn hidden agenda? Kódà lẹ́nu ìgbà tí ìmáàmù yìí débẹ̀ yìí níṣẹ́ ọdún mélòó ni, ẹ lọ sí LAUTECH lọ́gbọ́mọ̀sán kan náà, ẹ lọ wo ipa tí ìmáàmù Tọ́lá, Dr. Tọ́lá hafidhahullah, ẹ lọ wo ipa tí wọ́n ti kó lórí bóò ni àwọn ọmọ mùsùlùmí ó ṣe máa rọ́wọ́ mú ní LAUTECH gangan, nítorí pé àwọn department kan ń bẹ níbẹ̀ tó yẹ pé àwọn tí èsè mùsùlùmí ni wọ́n rọ́wọ́ mú ń bẹ̀, torí àwọn ni wọ́n wà lọ́gàá lọ́gàá ń bẹ̀, àwọn náà ni wọ́n ṣe kí ni o, wọ́n ń dọwọ́ bo àwọn ọmọ tó fẹ́ jẹ́ mùsùlùmí. Ìgbà tí ìmáàmù yìí débẹ̀, lọ wo iṣẹ́ tó ṣe ń bẹ̀. Ọ̀rọ̀ onídùn lẹ́nu mi, ẹja fi àyè lẹ̀ fáwọn tí wọ́n mọ ọ̀rọ̀ náà lónà. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ rí, òun náà ni si'atul ilmi. Ẹni tí ó máa wà nípò ìmáàmù, ìmọ̀ rẹ̀ gbọ́dọ̀ fẹ̀jú dáadáa, si'atul ilmi. Àṣebí wọn kó yín lọ, wọ́n kó wọn lọ mú screening náà, kéde kankan yẹn Dr. Tọ́lá náà, wọ́n kó wọn lọ fún screening. Ṣèbí gbogbo yín náà lẹ gbogbo wa náà wọ́n sọ fún pé ẹni tó gbégbó orókè náà ni Dr. Tọ́lá hafidhahullah. So si'atul ilmi. Ẹlẹ́ẹ̀kẹfà, alikuwa, agbára gbọ́dọ̀ wà. Ẹ wo nú ìmáàmù tó wà ń bẹ̀ àti ìmáàmù tí Kírísítẹ́nì yàn nísìn, ẹ wo ẹ̀yin náà fojú wò, ta ni ó ní agbára àti ṣiṣẹ́ náà àwọn méjèèjì? Ẹ̀rí pé àbá yẹn tún jábọ́ ń bẹ̀ wọ́n. Alikafa atuwa dhaka, kí làákàyè ó pé. Ẹni tí ó bá gbọ́ ìsìláàmù yìí, làákàyè rẹ̀ ò lè pé. Gbogbo àwọn olóògùn pátá, gbogbo àwọn àfóúnjálà bí, ẹ lọ wò wọ́n, ọpọlọ wọn yìí pé. Ẹ lọ wò wọ́n dáadáa. Bìkan láwọn ń tsọ́tsẹ́, àwọn ọmọ tsọ́tsẹ́, mo lè tì ọmọ fá, mo lè tì ọmọ ògùn, mo lè tì ọ yẹrin ṣe tí ọmọ yẹn jú lórí mímbàrí náà nù. Nínú àwọn nǹkan tí wọ́n tún la gbọ́dọ̀ rí, asíhàtù, àláfíà gbọ́dọ̀ pé. Dr. Tọ́lá gbogbo ẹ̀ lẹ́ní sọ agbára ń bẹ, làákàyè ń bẹ, àláfíà ń bẹ. Ẹ wá máa wò, máa fẹ́ yanjú ọ̀rọ̀ kan, máa gbé tàlímù àfà yìí. Mo fẹ́ yanjú ọ̀rọ̀ kan tí mo lọ kà nínú tàlímù nígbà tí mo ń kọ́ àwọn ọmọ náà, mo kà á torí pé ara àwọn kan tí ó pé ọ̀nà tí wọ́n fẹ́ gbà máa condemn Dr. Tọ́lá ni pé wọ́n ti lè sọ̀rọ̀ jù, ẹ wọ́n lack manner, wọ́n jẹ́ ń tọ́ ipò ni wọ́n ń pè bẹ́ẹ̀. Tí wọ́n náà bá dé bẹ́ẹ̀, tí wọ́n náà bá dé bẹ́ẹ̀, ó ṣe jù bá ń lọ. Ẹ jẹ́ kí n lo Ìmáàmù Ọ̀fà ṣe case study kí bàbá ọmọ bínú. Ọ̀rọ̀ ló dé bẹ́ẹ̀, èmi ò sínú ẹni tí máa yájú sí wọn. Ìgbà tí ẹ bá rí Ìmáàmù Ọ̀fà mere looking lórí ilẹ̀, Very gentleman to the core ni Imam Ọ̀fà. Kí wàá lọ́fà tó yẹ pé tó má ti lè jókòó sórí àga ọlá imamship yẹn, àbí tí wọ́n mú microphone dání tí wọ́n fẹ́ deliver, kí ló yẹ tí wọn ò fi ní wo nǹkan kan mọ́ tí wọ́n máa la ọ̀rọ̀ mọ́lẹ̀ lọ. Ẹ ò gbà tí wọ́n pàdé pọ̀ pẹ̀lú àfáàfà kọ̀fí, àwọn ọ̀rọ̀ kan bẹ tí wọ́n sọ ń bẹ̀ ǹjọ́ náà tó yẹ pé tí ì bá sórí ipò tí wọ́n wà, wọn ò lè sọ lọ ń bẹ̀ kan mu jẹ. Ok, èwo ló jáde nínú yín tó wá sọ̀rọ̀ nípa tí wọ́n sọ ń gbà náà? Èwo ló sọ pé tí wọ́n sọ ń gbà náà ti pọ̀ jù? Sọlọ́ jẹ́ pé tó bá ṣe pé ní ara yín lọ sọ̀rọ̀, ẹ máa dọwọ́ bora yín. Àmọ́ tó bá ṣe pé ní ẹnìkan lẹ́yìn tí èsì ara yín lọ sọ̀rọ̀, ẹ máa bẹ́ jáde. Ẹ gbádùn ìsọ́rì láti sọ pé ẹ gbádùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment pé àwọn náà ti lè sọ̀rọ̀ jù, wọ́n láàkì mánà. Bí wọ́n bá ń joyè ràn yín, tó bá dépò oyè, kò sẹ́ni tí wọ́n gbé, wàláhì làzim, kò sẹ́ni tí wọ́n gbé gorí ẹṣin tó ní sọ̀pàkọ́. Ẹ wá máa wo nǹkan orin tí mo kà lọ́sàn-án pé man talaba al-ilma lil ma'adi faza bi fadli mina rashadi fayali khusrani talibihi linayli fadli minal ibadi. Nísàlẹ̀ orin gangan ni bàbá Azarnuji náà ti sọ̀rọ̀ yìí. Mo fi sọ pé ní àwọn tíra tó ń kálukú yín ń kà nílé òun, ẹjẹ́ á máa fi bá yín sọ̀rọ̀ náà, bóyá Ọlọ́run ti ẹ̀jọ́ pọ́pọ́lọ yín ó sí. Ẹ má jẹ́ á máa lo àwọn tí à ní ńlá ní ńlá yìí, ẹ má jẹ́ á máa lò fún yín, ó ṣe é pé epo ti ń pọ̀jọ pọlọ yín lọ. Ẹjẹ́ á máa padà sínú àwọn tí à pẹlẹbẹ pẹlẹbẹ. Ẹjẹ́ á padà sínú àwọn fàwákìú sákítà tí bàbá wa Sheikh Adam bá wa kó jọ. Ká máa padà sínú àwọn náyù nahin. Kódà tó bá ní í ṣe pẹ̀lú ká padà sínú àwọn Bugiyatul Muslimi náà, torí gbogbo yín náà lẹ́ni ńlé àwọn tí àpẹlẹbẹ pẹlẹbẹ ẹjẹ máa yẹ̀wò tàlímù wárè. Ẹ wá máa gbọ́n tí bàbá sọ. Bàbá ní Allahumma illa idha talaba al-jaha. Tó bá ṣe ẹ ǹ tí wọ́n sọ ń bẹ̀ ni pé ọmọ akẹ́kọ̀ọ́ tí ó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ kò gbọ́dọ̀ máa fi máa rẹ̀ máa wá ọlá lọ́dọ̀ àwọn ẹrú Ọlọ́run láyé o. Ọba mi nìkan ni kò dojú mọ̀ kọ́. Wọ́n wá ní Allahumma àyàfi ìmọ̀ máa lo Allahumma kìí ṣe fún tọ́lábù pa fẹ́ béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run níbẹ̀ o. La ilaha illallah. Ọlọ́njọ́ àsìkò fún lónìí ni, àmọ́ ẹja kan ra fún bẹ́ẹ̀. Wọ́n ní Allahumma illa àyàfi tó bá ṣe pé idha talaba al-jaha, tó bá ṣe pé ní ọmọ akẹ́kọ̀ọ́ yẹn, idha talaba al-jaha, tó bá ṣe pé ní ń wá iyì kan sẹ́yìn pé àlìjáhù náà ń pè ní ipò, wọn náà wọ́n ń pè ní jáhù. Tán ní hayatun bila jahin hayatun mudillatun kàlá. Ilé nǹkan inna kabira bila jáyé máa sùgàrà inna sọ̀gìrà lahu jahun máa lè kó bára. Ìmọ̀ fẹ́ ló ń bẹ̀nu. Wọ́n wá ní tó bá ṣe pé ní ọmọ akẹ́kọ̀ọ́ yẹn talaba al-jaha ń wá iyì nínú ìlú lil amri bil ma'ruf. Iyì yẹn, àníyàn tó dà síbi yẹn náà ní kó fẹ́ máa fi pàṣẹ dáadáa, wà nahyi anil munkar, ó sì fẹ́ máa fi kọ ìbàjẹ́, wa tanfidhil haqq, ó fẹ́ máa mú òdodo dé sétí gbọ́ àwọn èèyàn, wà i'zazi díìnì la li nafsihi wa hawa, ó fẹ́ fi gbé iyì kalẹ̀ fún Islam. Kéde pé fi ń wáyì fẹ́mi ara rẹ̀, kéde pé fi ń wáyì fún ìfẹ́nu ara rẹ̀. Wọ́n ní fayajuzu dhalika, ọ̀tọ̀ fún yàn bẹ́ẹ̀ bíkọ́dìrì máa yuqimu bihil amra bil ma'ruf, lóǹdí wọn tí ó fi máa rí àṣẹ pa, tí ó fi máa rí ìbàjẹ́ kọ̀, tí ó fi máa rí àṣẹ pa sínú ayé tó fẹ́ tẹ̀lé àṣẹ Ọlọ́run, wa nahya anil munkar, tó sì fi máa kọ̀ bàjẹ́. Sọ̀tún wá sọ pé orí ipò tí wọ́n wà ń gùn wọ́n, ń máa gùn yẹn bẹ́ẹ̀. Tó bá ṣe pé ní àníyàn tí wọ́n ní náà ni pé ipò tí mo wà yìí, mo fẹ́ máa sọ̀rọ̀ ń bẹ̀ ní bọ́lọ́run ṣe fẹ́, bá nábì ṣe fẹ́, kò sí láì fi ń bẹ̀. Wọ́n ní wa yanbaghi li talibil ilm, ọwọ́ atọ́fọ́ máa kẹ́kọ̀ọ́ mímọ̀, an yatafakkara fi dhalika, kó ronú sí ń tá a sọ yìí, fa innahu, torí pé ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ yẹn, yata'allamu al-ilma, ń kọ́ ẹ̀kọ́ mímọ̀, bi juhdin kathir, pẹ̀lú gbìyànjú kan tó pọ̀ ní òótọ́ lágbára. Ìgbìyànjú tó ní agbára la fi ń kẹ́kọ̀ọ́ mímọ̀ o. Tí Aláàjì Jamiu tí ń fọwọ́ ta ìmọ̀láyà, ìyìn lè jánu kó lọ́dọ̀ ọ̀rọ̀ Aláàjì Jamiu láyé àgbà tí wọ́n bá padà, gẹ́gẹ́ bá a ṣe ní jánu kó lọ́dọ̀ ọ̀rọ̀ Aláàjì Jakmal. So táwọn ń waste, wọ́n ń waste àsìkò àwọn mùsùlùmí. Ẹni ìwọ kí ni wọ́n gbọ́ yé ń bi àdáni yàtú wà dání mo ní à alákọ̀ọ́kọ́ ẹ̀ kọ́kọ́ sí Kùránì kà aláhànú ètò ẹ̀kọ́ sí yẹn àlìjẹ́líyù ni tó hàn báyìí ni kò sí tó lè ní kẹ́ ẹ ṣe tẹ̀bùdílù azáyí bidhal, kò sí tó lè ní kẹ́ ẹ gbé dhali síbi tó ibi tí zayin wà, ẹ wá gbé dhali síbẹ̀. Sẹ́rù yín lẹ́yìn àsọpẹ́ ẹ máa dá sọ́rọ̀ ẹ̀sìn àdáni yàtú wà dání, kò sí rìwáyà kankan tó kà bẹ́ẹ̀. So àjọ wa ń bẹ̀ náà nù ẹ̀ ń pé mọ́lúdì tó ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, tẹ́ ẹ bá sọ wóróworó pẹ̀lú ògùn Ọlọ́run ṣe gbà láàyè ó sàláfíà. Wọ́n ní fa innahu yata'allamu al-ilma bi juhdin kathir, ìgbìyànjú tó ní agbára làwọn èèyàn fi ń kẹ́kọ̀ọ́ mímọ̀. Fala yasrifuhu ila dunya, ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ gbọ́dọ̀ yí ìgbìyànjú náà síbi ọ̀rọ̀ ayé.
Ẹ ti rí báwọn, ẹ ti rí, ẹ wo tíra yìí, tíra yìí tí wọ́n ti kọ tipẹ́, tó yẹ kó kéré náà àwọn àgbàlagbà tàná tí wọn ò ká tíra, tó yẹ pé tọ́wọ́ àwọn sùnmùrà bá tẹ̀ ẹ́ ní táwọn fi ń jà fáànù gbọ́n àbá wa sùnmùrà ló ń dákun jẹ́mi àlàáfíà àwọn ọmọ gùn sí ní táwọn fi ń jà fáàrẹ̀. Wọn ò lè fi tàlímù báyẹn ṣe sàtífíkẹ́ẹ̀tì, kódà ID card wọn nu wọn ní kò sọ́ọ́ ti ka tàlímù, wọn ní wàá ka tàlímù, wọn ní fasadun kabirun alimu mutaatikun wàkíbà umini wùjá ìlú mutanasikun umma fitinatun fil alamina azimatun ìmọ̀ bihima fi dinihi yatamasaku. Ọwọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn eré wọn ní ọmọ akẹ́kọ̀ọ́ mímọ̀ tí ń ṣègbìyànjú mímọ̀, fala yasrifuhu ila dunya al-haqirati al-qalilati al-faniya, kò gbọ́dọ̀ ná ìmọ̀ rẹ̀ náà síbi ayé al-haqira, ayé tó yẹpẹrẹ, al-qalila, ayé tó mọ pínísín, al-faniya, ayé tí ó tán. Ẹ̀já dáadó ń bẹ̀ ń jarí nígbà tí wàá bọ̀ wà lọ mọ́ parí ọ̀rọ̀ wọn ní hiya dunya aqallu min al-qalil wa ashiquha adallu min ad-dalil. Bàbá wa ìmáàmù Àgbògbómọ̀ṣọ́, ọlọ́wọ́ bá ní dúró tì. Ẹ wo, mo fẹ́ lé ọ̀rọ̀ kankan lẹ̀. Tí wọ́n bá ní kí wọ́n wá dìbò, àwọn ní ẹ wá dìbò nínú ìmáàmù tún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn àti ìmáàmù tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n bá fi dídá ka àwọn àfóúnjálàbí, ìmáàmù tọ́lẹ̀ ò ní wọlé o, torí pé tí ìmáàmù tọ́lẹ̀ àwùlẹ̀ ń sọ lórí ipò tí wọ́n wà wọn, ìwùlẹ̀ ń jó àwọn àfọ oníjàlábí la, ìwùlẹ̀ ń jó wọn láti pé inú ń bí wọn. Ẹ̀wọ̀n jẹ́ tí wọ́n sọ̀rọ̀ yìí pé ẹ lọ kẹ́kọ̀ọ́ sí, ẹ̀ ń bá kẹ́kọ̀ọ́ ìdádé àti tánáwì, tọ́ba ilé ń dá sọ́rọ̀ ẹ̀sìn, ń ṣàbòsí ẹ̀sìn ni. Ẹ̀wọ̀n àwọn afáàṣẹ tú jáde nígbà náà, wọ́n ní wọ́n gọ́ọ̀rọ̀, wọ́n ní wọ́n mọ̀rọ̀ sọ. Ẹ dákun, ṣé ẹ̀ ń tó jẹ́ elite cleric ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, civilized imam, ìmáàmù tó lajú sẹ́yìn mọ̀ rẹ̀ sọ lọ́sàn-án pé nínú tá a máa fi ṣe dá sọ́rọ̀ ẹ̀sìn náà ni mura'atul waqi', ìmáàmù tó mọ ti ń lọ. Ok, ìmáàmù tó ń tẹ̀ ẹ̀sẹ̀ èèyàn nísìn, kí lòun mọ̀? Ǹjọ́ wọ́n yàn báyìí pẹ̀lú àlìkínbà náà, lu bàndírì, wọ́n lu bàndírì tẹ̀lé wọn. Ṣé wàá sọ pé kí wọ́n wá ní wọ́n á dìbò, àwọn oníbàndírì ọ̀wà láwọn fẹ́ tẹ̀lé ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí n ti sọ pé ẹ má lùlù mọ́sáàsì mọ́? Níparí ọ̀rọ̀ mi jàmáà, mo ní gbogbo ẹ̀yàn àfáà tẹ́ ń fi ìmáàmù tuntun ṣe yẹ̀yẹ́, kò sí ní tọ́kẹ̀ yín bí kẹ́ ẹ máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹjẹ́ wà tún ṣe ni, kò sọ̀rọ̀ yẹ̀yẹ́ ni tí ń bẹ́ ńlẹ̀. Ẹ dákun, ẹjẹ́ àti ẹ̀kọ́ palẹ̀ àwọn tí àyè mọ́ná. Kò sọ̀rọ̀ yẹ̀yẹ́ kankan, ẹ má fẹ́ ní kankan ṣe yẹ̀yẹ́. So lẹ́yìn yìí pé kájọ máa bẹ lọ́hùn, torí pé ntí sọ̀hún fẹ́ dálẹ̀ yìí, ntí sọ̀hún fẹ́ dálẹ̀ yẹn, wo sọ̀hún yẹn, ntí wọ́n fẹ́ dálẹ̀ yẹn, tọ́lọ́n bá fi lè gọ sọ̀hún, tó fi lè gọ̀ wọ́n, ẹ má bá ń de Yorùbá tí mo fẹ́ sọ̀hún, tọ́lọ́n bá yìí lè gọ̀ wọ́n, tí wọ́n yan ìmáàmù bí wọ́n ṣe yan ìmáàmù yẹn, tí wọ́n wá lọ mistakenly kọ́ mọ́sálásí kalẹ̀ sínú ààfin, oríire dé. Èmi bẹ́ẹ̀ lọ́n kí Ọlọ́run ti ẹ̀ gọ sọ̀hún yẹn, kọ́ wá lọ mistakenly kọ́ mọ́sálásí sínú ààfin, kọ́ wá fi ìmáàmù yẹn síbẹ̀ pé wọ́n ti ń bú mi pé mo yàn ọ́, o sì gbọ́dọ̀ mọ́ni mọ́sálásí tó fi máa kírun, mọ́sálásí mo fi lọ́lẹ̀ inú ààfin di mọ́sálásí wà nínú ààfin, torí pé inú ààfin tẹ́lẹ̀ kò wulẹ̀ sí mọ́sálásí ńbẹ̀. Níta ń sọ fún yín, inú ẹ̀yin oní unity, kò lè dùn mọ́ kèfèrí nínú láyé kí kèfèrí ó rí bìkan tí mùsùlùmí ó ti rọ́nà àbáyọ, kínú rẹ̀ wá dùn pé òun lòún ràn lọ́wọ́. Ọlọ́run ni má ẹ gbọ́ Kùránì yé. Allah sọ fún yín pé ẹ gbọ́ Kùránì yé, ẹ kàn máa ṣe wọ́nranwọ̀nran ni, ẹ gbọ́ Kùránì yé. Ọlọ́run ni má yawaddu alladhina kafaru min ahlil kitabi wala mushrikina an yunazzala alaykum min khayrin min rabbikum wallahu yakhtassu bi rahmatihi man yasha wallahu dhul fadlil azim. Ọjọ́ ti lọ. Àfáà tí wọ́n fẹ́ pè wọlé, ọ̀yá o, ẹjá pè wọlé ká fọ̀rọ̀ yín ká fi alukur'an. Ó dùn púpọ̀, kó o tó gbọ́ yé náà ló ṣe wàhálà rẹ̀, kó o tó gbọ́ yé náà ló ṣe wàhálà rẹ̀. So nǹkan kan ti wà, hidden agenda kan ń bẹ lórí ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ láàrin bí wọ́n ṣe ń jẹ̀ máàmù. Ó wulẹ̀ yẹ káwọn àfọwọ́sẹ́ gbìyànjú bó ni wọ́n ṣe ní máa fi ìdílé jẹ̀ máàmù mọ́, ká máa jẹ̀ máàmù pẹ̀lú mímọ̀. Ẹni tó bá ti capable, kán bá ní kọ́ Wizaratul Awqaf. Ẹ dákun, gbogbo àwọn tí wọ́n láwọn jẹ mufti, àwọn da gbogbo àwọn mufti ilẹ̀ Yorùbá, mufti kìíní kankankan tí wọ́n ń jà ń jò ní, ẹ dákun, àwọn dà? Ó yẹ wọ́n mọ̀ ti jáde sórí àwọn ọ̀rọ̀ báyìí, kán gbéra ńlẹ̀ dìde, ẹ gbéra ńlẹ̀. Ẹ rí pé nu Ramadana a máa sọ pé nítorí Ọlọ́run sàárì ti tó dá àbá àzíríkẹ́ dìde ńlẹ̀ o, nítorí Ọlọ́run sà sẹ́yìn bá ògbélé àwa jíwèrè. Salamu alaikum wa rahmatullah. Àti gbé kọ́ yín o. Wa alaikum salam, àti wà pẹ̀lú yín.
Ẹ̀rọ akú gbìyànjú.
Ẹ̀kú ètò.
Naam.
Ẹ̀kú ètò.
Naam, ẹ̀rọ sà.
Ọlọ́ọ̀bà yóò bá san yín lẹ́san dáadáa.
Àmín, àmín, àmín.
Kí tó máa lọ sà,
Naam.
mo fẹ́ fi clarification kan. Number one, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, wọ́n ní sọ́mọ Ògbómọ̀ṣọ́ ní wọlé tó ń dá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ìgbà tí mo fẹ́ kí wọ́n understand ni pé ọ̀rọ̀ tí ń lọ yìí, kọ̀ọ̀kan yín jù mí lọ, kọ̀ọ̀kan méjì yẹn lọ. Tọ́rọ̀ rẹ̀ ẹ̀sìn Islam ni.
Ẹ̀ torí pé ó jẹ́ ti Islam gan ló jẹ́ mi ó dá sí.
Gbogbo mùsùlùmí dáadáa sì ní ibi tó bá ti rọ́rọ̀, tó bá ti jẹ́ àbùkù, tó bá fẹ́ tako ẹ̀sìn, ọgbọ́dọ̀ dìde sí.
Ẹ jọ, ẹ hold on, ẹ hold on, ẹ hold on ná, ẹ hold on ná. Ẹ jẹ́ n béèrè pé ṣé ohun yìí clear? Ẹ dákun, ẹ̀yin tẹ́ wà lórí online, ṣé ohun yìí clear o? Ẹ̀yin tẹ́ wà online, ṣé call yìí clear? Ẹ dákun, ṣé call yìí clear? Ẹ̀yin tẹ́ wà online, ṣé call tí à ń make yẹn ṣó clear o? Àwọn tí wọ́n pè mí, àwọn ni ẹ dákọ yín káwọn èèyàn lè gbọ́ o.
Ok. Ṣé ẹ gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín o. Àwọn ló clear hàn. Àwọn kan ní ò clear o. Ẹ má gbọ́, ẹ má gbọ́ kinní yẹn, ẹ má gbọ́ ohun tẹ́ ń gbọ́ yẹn, ẹ pa yín tì, ẹ ní gbọ́ wa dáadáa báwọn.
Ok, ẹ jẹ́ kí n pè padà ń báyìí.
Ok.
Ẹ jẹ́ n pè padà. Ẹ jẹ́ n pè padà ń báyìí.
N tó ṣẹlẹ̀ ni pé wọ́n ń gbọ́ program, wọ́n dẹ̀ tún ń pè, wọ́n fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ ara wọn bẹ̀. Kíní ẹ̀ ó dẹ̀ máa yọ́ máa da network láàmú. Bẹ́ẹ̀ ni, ó yá.
Naam, ṣé ń gbọ́ báyìí?
Now, àti ń gbọ́ yín dáadáa báyìí o.
So nǹkan tí mo fi bẹ̀rẹ̀ ni pé ọ̀rọ̀ Islam ni ó sì kan kálukú wa. That's number one. Number two, lọ́sàn-án nígbà tẹ́ ń ṣàgbéjì ara announcement fáwọn èèyàn, ẹni ọmọlé Ayélára fẹ́ pè. Mo wá sọ pé clarification ni pé mi kì í sọmọlé Ayélára. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí and I'm insider torí pé mo wà deeply involved lórí issue yìí.
Ok, ẹ dákọ yín, ẹ kọ́ dákọ yín náà.
Now, so bí ọ̀rọ̀ náà ṣe bẹ̀rẹ̀ sà.
Ẹ kọ́ dákọ yín.
Immediately tí bàbá sọ̀rọ̀ tàná ṣaláìsí. Ok, orúkọ mi ni Dr. Abdulaziz.
Àní ẹ má gbọ́, ẹ lè máa gbọ́ra yín kẹ́ ẹ tún máa pè. Ẹ lè máa gbọ́ra yín, kò ní clear bẹ́ẹ̀ yẹn. Ẹ pa tẹ́ ń gbọ́ yẹn ni kẹ́ ẹ wá serious pẹ̀lú wa.
Ẹ̀yin tó kò sí bí màá ṣe ṣe torí pé ọ̀tọ̀ ní rúfù tí mo fi ń pè.
Àní tí mò ń sọ náà, ìǹtẹ́ ẹ fi ń gbọ́n ẹ ọ̀kọ́ yín yùn lẹ̀ àbí kẹ́ ẹ jìnnà sí díẹ̀ torí kìíní yẹn ń wọnú ara wọn. Ó ti clear báwọn.
Aha. So nǹkan tí mo sọ ni pé bàbá sọ̀hún ti tàná.
À ń gbọ́ yín.
Aha. Bí wọ́n ṣe papòdà. Ẹbí bàbá ìmáàmù tàná ti papòdà ni bàbá sọ̀hún sọ fún àwọn ilé Ayélára tí ìmáàmù sì bù kàn, ẹ mú èèyàn wá. Láti ibẹ̀ ni wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní ṣègbìyànjú, wọ́n pe gbogbo àwọn èèyàn níbi tí wọ́n ti ní àwọn ọmọ káàkiri láti ilẹ̀ Haúsá ni, nísàlẹ̀ náà ni, títí tó fi kan ìmáàmù Tọ́lá pẹ̀lú ìmáàmù Habibu tí wọ́n pè láti Kaduna. Nígbà tí gbogbo wọn sì dé, wọ́n ṣe exam fún wọn nínú ilé bíi mini screening. Tó àti ibẹ̀ yẹn, ìmáàmù Tọ́lá ọlọ́lọ́run fún ní ewu olúborí. Nígbà tí wọ́n tó ṣe àti ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kún àwọn ọ̀gá àwọn òṣèké nìkan, wọ́n sàti kó lọ sí àfẹn. Bàbá sọ̀rọ̀ ní òkè nígbà tó ti pé committee wà tí ń rí sọ̀rọ̀ Islam tí wọ́n lọ ṣe iṣẹ́ tọ̀, wọ́n sì kó wọn lọ ní gbangba ní mọ́ṣáláṣí. Gbogbo wa la rí fídíò yẹn tí wọ́n ti ṣe screen yẹn. Níbẹ̀ náà wọ́n ní Imam Tọ́lá àwọn ló gba first ńbẹ̀. Tó àti ibẹ̀ yẹn ni làwọn forces gájú sọ pé àwọn onígbà àwọn oníṣe torí pé ẹni tó wà níbẹ̀ yẹn òun gbélé, Imam Tọ́lá ò gbélé. Gbogbo sórí yẹn nǹkan tá a ti mọ̀ ní mi nífẹ̀ẹ́ kí n gbàdúgbò wa púpọ̀ lórí rẹ̀. Ṣùgbọ́n bàbá sọ òun sọ, wọ́n fi àwọn criteria lẹ̀ tí wọ́n ń fẹ́. Wọ́n ní pé 24th century la wà yìí, àwọn fẹ́ ẹni tó ní education ó kéré jù degree.
Ah, ẹ dákun, ẹ bá tún bẹ̀ ń sọ, ṣé sọ̀hún tàná?
Bàbá sọ̀hún tàná sọ wípé àsìkò tá a wà yìí, this computer age, this 24th century, àwọn bùkátà ẹni tó ṣe pé ó ní
Ok, ṣé ọba ní máa ń yan ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ ni?
Kí ni tó ṣẹlẹ̀ ni pé ìjọba ní máa yan ìmáàmù. Ó ní àwọn ṣúra committee, àwọn oní ọkọ̀ fún ní assignment pé ẹ lọ bá mú ẹnìkan wá. Tẹ́ bá mú ẹnì yìí wá bí ceremonial approval, ọba ọkàn bí bàbá ọba kan ṣàdúrà sí bí royal blessing. Torí pé òfin Nàìjíríà kò síbi tó ti sọ pé kí ẹnìkan kó máa compel ẹnìkan láwọn olùjọsìn lórí. There is freedom of
Religion, freedom of religion.
Everything. Aha. So lórí ìyẹn oní bàbá sọ̀hún tàná ọlá yìí pé ẹni tó wà ẹsẹ̀ ní wọ́n fà ẹ̀ tó pọ̀ àwọn olùkọ́ náà mi lórí. Káwọn olórí adarí ẹ̀sìn kí wọ́n lọ mú yàn jáde, ó ní wọ́n ṣe mú, wọ́n ṣe after a lot of screening, ó ní wọ́n fi mú Dr. Tala jáde. Nínú àánú Ọlọ́run bá nígbà tí wọ́n sì mú wọn jáde, gbogbo òlu ìlú òkè ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ bàbá yẹn tó ti pé láti ìgbà tí bàbá yẹn ti dé, oríṣiríṣi nǹkan dáadáa ó ní ìpìlẹ̀ nínú ìlú, pàápàá jùlọ tí ọ̀rọ̀ ìjọ. Now, ṣé wá rí ọ̀rọ̀ screening tí mo ń sọ yẹn, wọ́n ṣe nílé, wọ́n ṣe ní mọ́ṣáláṣí, but láti ìgbà yẹn náà làwọn kan lọ́nṣù ti pé àwọn ò gbà. Torí pé sẹ́mọ̀ pé kọ́lọ̀ ọba kó ṣàánú wa, ìlara èmi pẹ̀lú rẹ̀ kò jọ compete. Tí ìbá ti pẹ́ ní tọ́lọ̀ ọba bá ṣàánú, kì í ṣe gbogbo ìyẹn kí nǹkan máa lọ déédéé. Àti ìyẹn ni wọ́n ṣàti ń pa ọ́. Nígbà yẹn ó ní màá tó lọ́ba níkà, òun ni arrowhead gbogbo fìtínà yìí láti bẹ̀rẹ̀. So òun ló lọ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi pé àwọn kan sọ fún un pé ìmáàmù kì í sọ ọmọ náà alẹ́ ayélujára ni, ní sì ń búra nígbà náà. Àmọ́ kílẹ̀ rí rẹ up to now kò fẹ́ẹ́ jáde. So now, àti ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní kọ oríṣiríṣi nǹkan, ló ti bẹ̀rẹ̀ sí ní form oríṣiríṣi Facebook account tí sáà ń mobilize àwọn èèyàn. So but nígbà yẹn bàbá sọ̀rọ̀ tàná, wọ́n lọ sí bàbá yẹn wà discipline. Bàbá yẹn sì jẹ́ nìkan tó ti pé no nonsense person ni. Ó ti sọ fún wọn pé àwọn ò fẹ́ rí gbogbo rubbish láàfin, ẹni táwọn fẹ́ yàn ni wọ́n ti ilé pé tí wọ́n ti tí ìlú fẹ́ yàn ni wọ́n ti yàn yẹn, tó just go. So wọn ò rí gbogbo kìíní yẹn sí láti bàyẹn bọ̀ wọ́n lọ́bì láàfin pẹ̀lú àwọn tí wọ́n mọ̀ pé wọ́n help àwọn. Christian pé ẹ bá rántí pé ìmọ̀mù sọ nínú oṣù kan pé ọmọkùnrin ìdájọ́ pẹ̀lú ọba níkà, wọ́n sọ pé kábíyèsí tòní yìí wọ́n ní agreement pẹ̀lú rẹ̀, táwọn bá wọlé àwọn bá wọn yọ ìmọ̀. Tó tòní yìí kò sì sẹ́ni tó deny ìyẹn. Tó lórí ìyẹn, àtìgbà náà ni wọ́n ti ṣe oríṣiríṣi to the extent pé wọ́n ní bàbá kábíyèsí tòní wọ́n fún àwọn ní wọ́ọ̀dì wọn pé táwọn bá ti wọlé àwọn bá yẹn yọ. Tó o ní gbogbo nǹkan tí wọ́n wá ń ṣiṣẹ́ yìí lé lórí. Now, ẹ jẹ́ ká gbé ìtàn yẹn tì báyẹn ná. Àwọn forces kan bẹ tó ti pé wọ́n ń work against ìmáàmù yìí nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ má jẹ́ ká gbàgbé pé nígbà tí ìmáàmù dé, gbogbo wọn ni wọ́n support rẹ̀ tí wọ́n sì ń bá a lọ. Ṣùgbọ́n wọ́n wà disappointed, wọn ò mọ̀ pé nǹkan tí wọ́n lu ìmáàmù yìí nìyẹn. Wọ́n rò pé bí fati lọ́bẹ̀ yóò fọ́kù mọ́ yóò bẹ́ẹ̀ ṣe máa sọ òun náà ni ìmáàmù wọn máa ṣe lọ.
Tí ẹ ti ń gbọ́ o?
Nígbà tó yá
Ẹ ó dàn, ẹ ó dàn, ẹ ó dàn, ẹ jẹ́ bá yín kan mọ̀ ṣiṣẹ́ ẹgbọ́n tí ẹ ń sọ láàrin gbogbo wọn yìí ni wọ́n jọ support ìmáàmù ìgbà wọn wọlé o. Àmọ́ àwọn kútúbà tí wọ́n ń ṣe lórí mímbàrí, wọ́n rí pé ó lé kìí ṣe máàmù oní fatia kan sọ̀rọ̀ fatia 100 ntọ́fà problem nù.
Ọba fọ́kù mọ́yọ̀ ti
Ẹ mọ bọ́rọ̀ yín lọ.
Tó ibẹ̀ yẹn ni ọ̀tá ti bẹ̀rẹ̀. Now, ẹ wá jẹ́ kí n sọ àwọn categories àwọn forces tí wọ́n wà against imam fún yín. Number one, hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Number one, àwọn oníbíbíà, àwọn aládàádálẹ̀ nínú ẹ̀sìn. Kí ló dé fà ni pé number one, officially wọ́n máa ń celebrate maulid nínú Central Mosque l'Ógbómọ̀ṣọ́. Látìgbà tí ìmáàmù ti dé, kò sí ń tọ́jọba, àwọn ti cancel.
Ah, ẹ dákun, ẹ ó dán jàmáà, ṣe ti ń gbọ́ àwọn tó fa wàhálà. Wọ́n ní a máa celebrate mọ́lúdì nínú Central Mosque tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe lọ́dọ̀ tí wọ́n ń bàdàn bí àwọn òtí rẹ̀ ń tí ó pààyàn rẹ o, àwọn òtí rẹ̀ ń tí Ọlọ́run bá ní gbẹ́ ń tí ó pààyàn náà rẹ̀ mọ́sáàsì Central Mosque Ìbàdàn náà o.
Amina. No.
Gbogbo Central Mosque ayé, Ọlọ́run dákun bá ní gbẹ́ni tí ó pa mọ́lúdì rẹ̀ ń bẹ̀ o, àdàdálẹ̀ ní o.
Amina.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Number two, Central Mosque tá a lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní general. Hello?
À ń gbọ́ yín dáadáa.
Ìdí tá a lò tẹ́lẹ̀ ní general. Nígbà tí wọ́n ti relocate ìdí yẹn lọ sọ́nà ń pànà. Ìdí yẹn wà fún event, wọ́n máa fi ṣe àwọn occasion tó bá jọmọ́ sí Islam ni. So bàbá ìmáàmù tàná tí wọ́n papòdà, bàbá Àṣàfà, wọ́n wá ṣe kinní kan níbẹ̀ yẹn, every month end wọ́n máa lọ.
Àsàlátù, wọ́n máa lọ sí bí àdúrà ìparí oṣù níbẹ̀ tó ti pé ti bídíà ni. Tó ibẹ̀ yẹn, bí ìmáàmù ṣe dé, kò sí ń tọ́jú ọmọ báyẹn mọ́.
Ọlọ́njọ́ o.
Àwọn àfáà yẹn, wọn wà comfortable.
Ah, wàhálà ńlá, ogun ńlá ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń jà lọ́wọ́ yìí. Gbogbo mùsùlùmí ni ká kún wọn lọ́wọ́ pẹ̀lú àdúrà.
Number three, lórí ọ̀rọ̀ àwọn oníbídíà, ọ̀rọ̀ àwọn àsàlátù àtàwọn àfọ àtẹ̀yẹ̀pẹ̀, ìmáàmù gbógun tì wọ́n. In fact, ó ní audio kan pẹ̀lú ògbólọ̀. Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹni ó ní audio kan.
Ó ní audio kan pẹ̀lú ògbólọ̀, máa send ẹ̀ sí yín. Tọ́kan lára àwọn àfọ àyẹ̀ títí ń yarí tí ń sọ pé ìmáàmù yìí ó sì wá sí ọgbọ́n oúnjẹ lẹ́nu àwọn òsìkọ́ kápẹ́ńtà, àwọn ọmọ bàtà so, àwọn òkọ́ bíjìlá.
Ẹ wá gbọ́dọ̀ gbálé kí ó lọ.
Tó èdè bẹ́ẹ̀ sì mọ̀ nù pé wọn wà
Ẹ send ẹ̀ ápìlì rẹ̀ ń tọ́ ṣe.
First number one nínú àwọn forces tí mo ní ń dojúkọ ìmáàmù nù. Force number two, ó ní àwọn sẹ́ńgbọ́sà.
Mọ dáadáa.
Àwọn Kírísítẹ́nì tí wọ́n wà nínú ààfin. Tẹ́ ẹ bá rántí pé nígbà tí ìmáàmù ṣe wútúbà tó ń ṣe, wọ́n sọ yí pé bàbá ọ̀kan lára àwọn olóyè nínú ààfin pé àwọn. Sọ fáwọn pé wáàzì rẹ̀, wọ́n lọ sọ pé pẹ̀lú mùsùlùmí nìkan lẹ́wà nìjẹ́ náà, ẹni tí ó bá ń ṣe mùsùlùmí yóò ṣòfò. Bóló ti ìmáàmù sì sọ pé àwọn sọ fún wọn pé a ṣé bẹ́ẹ̀ kọ́ ló ti wà nù báìbù ni?
Àbí.
Bẹ́ẹ̀ ṣe ń wù àwa pé kèfèrí làwa náà wò yín pé kèfèrí ni yín. Torí kí ni kúfùrù? Kúfùrù náà ni pé kí n gbà tó gbàgbọ́, ọ gbà tí mo gbàgbọ́ tó kí lè yóò ṣe wá dìjà.
Allahu Akbar, wọn àdọwọ́ bò dodo.
So láti ìgbà yẹn, inú wọn ti dùn pé à ọmọkùnrin táwọn bá fi lẹ̀ yọ làwọn èèyàn lójú o. So that is the second force. Hello?
À ń gbádùn yín.
The third force nínú àwọn forces tí ń bá ìmáàmù jà, tí ń dojúkọ ìmáàmù, ó ní force àwọn tí wọ́n pè àwọn àáfàá tí wọ́n jọ wà láà nínú mọ́tíláṣí tí wọ́n jọ ń ṣètò mọ́tíláṣí, tó ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bíi kí wọ́n pawó kí wọ́n máa pín.
Ee, àpapínnù.
Tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n sọ kí nìkan fún yín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ìfẹ́ reveal identity mi. Bàbá mi ní balógun tòní, torí oyè balógun sì wà nulẹ̀ wa tòní.
Ṣé ń gbọ́ o?
Nígbà ayé bàbá sọ̀rọ̀, bàbá mi ti ṣaláìsí níbi ọdún 2 sẹ́yìn, àmọ́ wọn àti ìjẹ́ balógun ní ìdòní yìí, àwọn àti ní àti ìwọ̀n òdì balógun báyìí.
Ilé yín balógun kan tí ò sí nǹkan kan tó rújú.
Bẹ́ẹ̀, àwa la ṣe tán.
Ẹ̀yin náà lẹ ṣe tán, kò tí wọn ì tí jẹ̀mí lẹ́yìn yín.
Ilé mi ló kàn báyìí bọ̀ tí wọ́n ti jẹ̀ mí.
Wọn àti jẹ̀mí.
It is safe to say yìí pé àwa náà la ṣe ìwọ̀n òdì balógun.
Bẹ́ẹ̀, ẹ̀yin náà ń balógun.
So now that is number one. Number two, ó ní pé màmá bàbá mi, ọmọ aláòyè ni wọ́n. Wọ́n yẹ kọ́kùnrin ni wọ́n ní àwọn náà lè jọba. So ọmọ àfẹlẹ̀ mi. Kò sẹ́ni kankan tó lè gba yòókù lọ́wọ́ mi. So ọ̀nà iṣẹ́ nígbà tí bàbá mi ti wà, bàbá sọ̀hún tàná, táwọn àfáà yẹn bá ti pa owó ńjọ jímọ̀. Wọ́n bàbá sọ̀hún, nígbà tí wọ́n rí pé wọ́n ń sọ owó yẹn ṣe kúfe, bàbá yẹn wá ní kí wọ́n lọ máa san owó yẹn sí báǹkì. Tẹ́ bá lọ sanwó yẹn sí báǹkì, wọ́n wà mú teller wá fún daddy tèmi. Ó ní sharing formula tí bàbá yìí máa mú ní pé ó kìtà bàbá sọ̀rọ̀ ní pé tẹ́ ẹ bá pawó, iye tẹ́ ẹ mú ní ìyókù ẹ̀ lọ kó pamọ́ sínú àkáǹtì, torí tí ńjọ́ tí sẹ́ bá délẹ̀, ẹ̀ máa rí ṣe.
Àpapín ti wà tipẹ́ o.
So daddy mi ni wọ́n máa wá fún ní receipt ẹ̀ sọ́ọ̀rì ẹ̀ teller tí wọ́n bá ti sanwó. Daddy mi máa ń file rẹ̀. So àwọn ni wọ́n máa ń fún bàbá sọ̀rọ̀ ní ààbọ̀ wípé bí nǹkan ṣe ń lọ nìyí. So àwọn àfáà yẹn ọlá tó wọ́n máa rówó pín mọ́ nígbà tí ìmáàmù ti dé tó ti
Ooo, ẹ ti rí wàhálà bó ṣe pọ̀ ńlẹ̀.
Inú wọn ò dùn. Inú wọn ò dùn.
Ìmáàmù, àfikọ́ lọ́n dúró tì yín o.
Number four nínú àwọn forces tí ń gbógun ja ìmáàmù, òun làwọn Kírísítẹ́nì lápapọ̀. Kí ló fà ni pé àwọn Kírísítẹ́nì wọ́n wò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹni tó bá mọ Ògbómọ̀ṣọ́, ẹni wu ẹ̀dẹ́ bá dé, tó bá ti dáko Ògbómọ̀ṣọ́ báyìí, church ni ó wà sí yín lọ́kàn àbí Christianity. Tó kíní yẹn ń change nígbà tí ìmáàmù yìí dé. Sẹ́nu pé.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tan fídíò yìí ká, ẹ bá wa share rẹ̀ dáadáa. Ẹ rí i pé mi ò sọ pé kẹ́ ẹ share nǹkan, àmọ́ eléyìí, ọ̀rọ̀ tó kan gbogbo mùsùlùmí ni. Ẹ dákun, ẹ bá ní ṣe eléyìí, ẹ jẹ́ ó kàn wọ́n la.
Sẹ́nu pé Ògbómọ̀ṣọ́ kì í ṣe pé àwọn mùsùlùmí pọ̀, àmọ́ àwọn mùsùlùmí ẹnu ò ní.
Ńlọ́pọ̀ jù.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wọn èyí kírun. Tẹ́ ẹ bá dógbòmọ̀ṣọ́ báyìí, ẹ rí i pé àwọn àgbàlagbà ni wọ́n pọ̀ mọ́sálásí. Sẹ́wọ̀n pé kò sí ọjọ́ iwájú fún Ìsìláàmù l'Ógbómọ̀ṣọ́ nù. Nígbà táwọn àgbàlagbà yẹn bá ti lọ, táwọn ọmọdé kéékèèké òde replace wọn, sọ̀rọ̀ sí problem yẹn. Ìmáàmù yìí bó ṣe dé, gbogbo àwọn ọ̀dọ́, wáàsí tí ìmáàmù ń ṣe ń jó àwọn ọ̀dọ́ lára. Ọlọ́run sì mú ó sì fún àwọn ọ̀dọ́ mọ́nú mọ́sálásí.
Allah.
Tẹ́ ẹ bá rí gbogbo ibi tí ìmáàmù wa ti ń ṣe wáàsí, ẹ rí i pé, hello?
Àwọn ọ̀dọ́ máa kún bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni mo máa ń ṣàkíyèsí ẹ̀.
So.
Ara àwọn revolution and reformation tọ́lọ̀ ní kí ìmáàmù yìí ti máa rí sí nìyẹn. So àwọn Christian tẹ́lẹ̀tẹ́lẹ̀ l'Ógbómọ̀ṣọ́, wọ́n á wọnú ilé tó bá wù wọ́n, wọ́n convert ẹni tí wọ́n bá convert.
Allahu akbar. Wọ́n convert àwọn èèyàn sí Kírísítẹ́nì. Ah, la ilaha illallah.
Difficult fún wọn ní tiwọn rí ti mọ́. So feedback yẹn ń lọ sí gbogbo àwọn quarters tó bá yẹ kó máa lọ, àwọn dẹ̀ ń gbọ́ tó inú wọn ò dùn wípé àtàwọn bá fi ọmọkùnrin ilé, there will be nothing for Christianity lọ́jọ́ iwájú nínú ìlú yìí.
Ṣé ń gbọ́ yẹn, àfa o? Ẹ máa gbọ́ o.
Number five sir, àwọn the so called kí ló kọ rẹ̀, àwọn religious leader. Ẹgbẹ́ tó bá tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àwọn kan bẹ tó ṣe pé wọ́n ti position ara wọn pé àwọn làwọn máa ṣòfin ẹ̀sìn. Ọ̀kan ní kíní kan ní ààrẹ mùsùlùmí, ààrẹ kíní kan, láì nímọ̀ ẹ̀sìn fẹ́ máa control ẹ̀sìn. So nígbà tí ìmáàmù ti dé pẹ̀lú erudition, ìmọ̀ tó gbé wá, wá rí pé ká eléyìí ò ní sí control. À ń fẹ́ mọ̀ pé mo sọ fún yín pé kíní àsàlátù kan bẹ tí wọ́n máa ń ṣe ní month end tí ìmáàmù ti cancel. Gbogbo àwọn ibi tí wọ́n máa ti ní tí wọ́n ti máa ń níyì nìyẹn, because wọ́n bá ti ń sòkè sà, wọ́n máa
Wọ́n máa jánu, wọ́n máa jánu fọ́tọ́ gbogbo ẹ̀.
Wọ́n rí pé gbogbo àwọn ibi táwọn tí máa ń gba yìí, gbogbo ẹ̀ ní ìmáàmù yóò fẹ́ ló fẹ́ cancel. So kí ló wá kù fáwọn ọmọ àwọn náà? Ibi tí wọ́n ti jẹ́ force inú tí wọ́n ti ń act against imam.
La ilaha illallah.
Number six nínú àwọn forces tí ń act against imam, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ̀ ń wò yẹn, ìmáàmù sọ̀rọ̀ kan níjọ́ kan nínú àwẹ̀. Wọ́n ní ọ̀kan, wọ́n dákọ̀ rẹ̀, wọ́n ní ọlá pé nígbà tí òdìsá mufti of Ọ̀yọ́ State tó sílẹ̀ nìbàdàn, wọ́n lọ wà ní ájì, wọ́n ló fi iṣẹ́ umura tí ń ṣe kalẹ̀ ló já wá sí Nàìjíríà lóòrù ló fi wálé àwọn. Wọ́n sọ pé òun fẹ́ jẹ mufti.
Ọlọ́run jọ̀ọ́.
Ìmáàmù ní tọ̀ ẹ ẹ dàgbọ́n ẹ fóònù tí mò ń lò yìí, wọ́n dà pé kíní rẹ̀ ti fẹ́ tán, tó bá ti tán máa pè sórí nọ́mbà mi.
Ọlọ́run fẹ́ jẹ mufti.
Pé wọ́n ní ó mú ẹ̀bùn wá, ó mú owó wá, ó ṣe gbogbo ẹ̀ tó fi bribe àwọn pé káwọn sáà káwọn rí position ìjẹ. Ìmáàmù ní àwọn sọ fún pé tọ̀ ó ń gbádùn kọ́ńtà lọ submit application, wọ́n sì submit rẹ̀. Nínú àná ọlọ́ọ̀ ẹni tó bọ́ sí lọ́wọ́, ó bọ́ sí lọ́wọ́. Tó láti ìgbà náà, wọ́n ní òun náà, ìgbà náà ló ti dá ọ̀tá sáwọn.
Ah ah.
Tẹ́ ẹ bá wo gbogbo àwọn àfáà yẹn dáadáa, ó kálukú wọn pẹ̀lú one reason or the other. Tẹ́ ẹ bá bi ìmáàmù léèrè bẹ́ẹ̀ ti rí ìmáàmù yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ tí ìmáàmù ò lè máa sọ jáde tó ti pé inú wọn pọ̀. So that is àwọn kí lorúkọ rẹ̀, àwọn forces tí ń act against ìmáàmù nìyẹn. Now, ṣé wá rí nǹkan tí ń bẹ bí àlámọ̀rí yìí? Wọ́n ní ọba sọ wípé, bẹ́ẹ̀ ń gbọ́ mi sà?
Dáadáa, à ń gbọ́ yín clearly.
Wọ́n ní ọba sọ wípé ìmáàmù support àwọn nígbà táwọn fi ń wá visa yìí.
Ló mú Ah, Allahu akbar. Wọ́n ti láwọn ó pè padà o. Ẹ dákun, kò sí nǹkan táwa fẹ́ gbà ń bí táwa ń ṣe yìí ju pé àwa tá a bá jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Ẹgbẹ́ èmi súfì, èmi tọ̀ríkọ̀, èmi sàzìlíyà, madama annaka muslimun, wahidu wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Kò sọ́nà àbáyọ tẹ́ ẹ fi lè sí walan tajida lilmu'minina ala al-kafirina sabila. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tẹ̀sọ̀ pé ẹ fẹ́ lànà kankan lẹ̀ tẹ́ bá fẹ́ jẹ́ kẹ́ni tí èsè mùsùlùmí ó torí bọbẹ̀, yọ bà nǹkan jẹ́ ni, wàláhì yọ bà nǹkan jẹ́ ni.
Salaam alaikum.
Wa alaikum salam.
Sorry, iná fẹ́ tẹ́ lórí fóònù tí mo lò yẹn.
Ok.
Now, so igbe báwo làwọn ṣe wá fún àwọn mùsùlùmí lẹ̀ táwọn wá support yín? Àmọ́ nínú àánú Ọlọ́run ba, nígbà tó lọ́n táwọn ò tiẹ̀ support yín, tọ́lọ́run sì lẹ́yìn lẹ́jẹ̀ ẹ sì ti jẹ́, kí làwọn tó fẹ́ ṣe? Hello?
Dáadáa, ń gbọ́ yín.
So and ìmáàmù yìí, àwọn ni wọ́n wà lára àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ wá congratulate yín. Wọ́n dẹ̀ rally round support fún yín pé káwọn mùsùlùmí support yín torí pé Ọlọ́run ti yàn yín, ó ti yàn yín náà, kí làwọn fẹ́ ṣe? So tẹ́mọ̀ pé tá a bá ń sọ pé ah, wọ́n ṣe ọba torí pé wọ́n support, according to tí wọ́n ń sọ o. Then secondly, nǹkan tó fà á tí gbogbo wàhálà yìí tó fi tó báyìí, agenda ń bẹ. Ká má tara wa jẹ. Bẹ́ẹ̀ tẹ wàyí ẹ l'agenda sà, mo l'agenda, even ọba fúnra wọn gan l'agenda. Níjọ́ ni tí wọ́n ń sọ, hello?
À ń gbọ́ yín dáadáa.
Níjọ́ ni tí wọ́n ń sọ̀rọ̀ níbi ìwúyè ìmáàmù palace tí wọ́n ṣe, wọ́n ní mùsùlùmí àti kírísítẹ́nì ẹ̀sìn àjòjì ni, kí ló dé tí gbogbo wa fẹ́ para wa? Wọ́n mọ̀ pé táwọn ń sọ yẹn, àwọn kan ń sọ ni, because.
Ní tolerance gan tó bá débi ọ̀rọ̀ ẹ̀sìn. Kí lójú ọmọ rí l'Ógbómọ̀ṣọ́ yẹn? At least ni wọ́n ṣe almost 90% or ninety something percent kì í sáwọn mùsùlùmí. Sọ kí la fẹ́ ṣe? À ń ṣàfaradà, àmọ́ live and let us live. Ẹ máa fẹ̀sìn yín àbí nísinsìnyí ẹ tiẹ̀ múra sórí ọ̀rọ̀ mọ́sálásí, sẹ́yìn fẹ́ bá wa kírun ni, sẹ́yìn fẹ́ gba Islam ni. So tí o bá ti sí gbogbo, tí o bá ti sí yẹn lọ́kàn yín pé bọ́yẹ bẹ́ẹ̀ fẹ́ gba Islam, ẹ fi wálẹ̀, jẹ́ ká fẹ̀sìn wa, ẹ máa ṣe ẹ máa mú àfihàn lọ́wọ́. Èyí sọ̀rọ̀ ọjà ni. So now, ṣe wá rí lórí ọ̀rọ̀ ìmáàmù ṣe ìmáàmù, oríṣiríṣi àwọn discrepancies ń bẹ ń bẹ. For example, ọba sọ nínú ọ̀rọ̀ wọn, hello sir.
À ń gbọ́ yín dáadáa.
Ọba sọ nínú ọ̀rọ̀ wọn pé ìmáàmù ń rí, wọ́n rí àwọn fín, wọ́n pè àwọn lọ́daràn. And ìmáàmù sọ lórí mímbàrí pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní ẹnìkan lọ sáàfin, ó ní ìmáàmù kì í sọmọlé Ayílára ni, pé òun lòun bá wọn fọ́ọ̀jì sàtífíkẹ́tì tí wọ́n lò. Ìmáàmù wa ní ìgbà tí wọ́n sọ bá àwọn sọ fún ọba pé ẹ fi ẹni yìí hàn kọ́ wa sọ sàtífíkẹ́tì tó bá wọn fọ́ọ̀jì níbi tó ti fọ́ọ̀jì sàtífíkẹ́tì. Wọ́n ní up till now kò sí ń tọ́jú ní. Ìmáàmù wa sọ pé tẹ́ ẹ bá gbé ẹni yìí pamọ́, yóò fẹ́ dàbí pé ẹ̀ ń hábọ̀ àwọn èèyàn tí ó tí wọ́n jẹ́ ọ̀daràn láàfin, torí pé ọ̀daràn lẹni tó bá fọ́ọ̀jì sàtífíkẹ́tì náà.
Bẹ́ẹ̀ ni náà. Ah.
So bóòlù yìí ó ti wá di gbígbà pé ẹ̀hún ó bú mi àbí ó ṣe kínní, tó bá tẹ̀ wá ṣe pé báyẹn ni ipò bàbá ó ní bàbá kábíyèsí wà sí ìmáàmù tó ṣe pé wọ́n ní bàbá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí àfọ̀sì pamọ́ra.
àfòsì Fàmọ́ra.
Ah, ọ̀rọ̀ yìí kò yẹ kó le tó báyẹn tí ì bá ṣe pé bóyá nǹkan mi ń bẹ́ẹ̀ ń bẹ̀ tó jẹ́ bí agenda tá à ń sọ. So that is number one. Mo sọ fún yín pé àwọn ìyapẹ́ ẹnu ń bẹ nínú claim àwọn tí wọ́n ń bá ìmáàmù jà. Sábà pé ọba sọ nísìnyí pé ìmáàmù rà wọ́n fín ni. Àwọn míì ó sọ pé ìmáàmù Ayílára dispute, paternity issue, wípé ìmáàmù kì í sọmọlé Ayílára ni. Okay, let us assume pé ìmáàmù kì í sọmọlé Ayílára. Ṣé láàfin lẹ́ẹ̀dì solve paternity dispute?
Àbí?
Kò possible. So ìyẹn báyẹn. Then wọ́n tún ní ìmáàmù kì í pọ́n ọba lé, kì í ṣe kíni kan. Èmi ò rí ibi tí ìmáàmù ti tàbùkù ọba. In fact, kó tó di pé wọ́n ti ìmáàmù dé Ìgànná, tẹ̀sán mọ̀ pé wọ́n ní tá a bá tíyàn dé Ìgànná, èèyàn ó yọjú padà. Ìmáàmù wà lára àwọn tí ó ṣe pé wọ́n máa ń fún ọba ní gbogbo respect tó bá yẹ, gbogbo ibi tí wọ́n bá dé, even lórí mímbàrí a rí gbogbo ẹ̀ níbi tí wọ́n ti ń support ọba, tí wọ́n ti ń ṣàdúrà fún, tí wọ́n ti ń ṣe gbogbo rẹ̀. So kí ni nǹkan tí wọ́n tó fẹ́? So ní tẹ́ẹ̀fì mọ̀ ní pé double standard ń bẹ́ ń bí ọ̀rọ̀ yìí, torí wípé, hello?
À ń gbọ́ yín dáadáa.
Torí wípé àwọn eléyìí sọ pé torí pé kìí sọmọlé Ayélára ni, ọba sì ní torí pé ó rí àwọn fi. And nígbà wo ni ọ̀rọ̀ àríṣe wọlé? Tẹ́ ẹ bá rántí wútúbà tí ìmáàmù ṣe, ìmáàmù ní àwọn fẹ́ ríjì ọba, gbogbo block nọ́mbà àwọn ni wọ́n ti block. So it was after that. Meanwhile, àwọn èèyàn ti wà láàfin tí wọ́n ti ń wreak havoc, tí wọ́n ti ń cause the problem láàfin ti pẹ́.
Gbogbo time tí wọ́n lọ sí hajj yẹn, wọ́n ti ráyè wọlé, wọ́n ti sọ gbogbo ẹ̀.
So bó ṣe rí nìyẹn. Now, ṣé wá rí another double standard tó wà ń bẹ̀, bí ìmáàmù ṣe sọ lórí mímbàrí níjọ́ tí àwọn seminary tí wọ́n lọ kí ọba, tí wọ́n lọ congratulate ọba, wọ́n sọ fún ọba yìí pé kí wọ́n help àwọn, because ilẹ̀ seminary yẹn, ọba Ògbómọ̀ṣọ́ ló fún wọn, ọba Ògbómọ̀ṣọ́ gbà yẹn. So àwọn Òṣùpá family, àwọn family tí wọ́n nílẹ̀ yẹn nu, wọ́n wá gbé court case dìde after hundreds of years wípé ilẹ̀ bàbá àwọn ni. Kódà tí wọ́n bá tiẹ̀ ní gbé seminary kó ń bẹ̀, wọ́n gbọ́dọ̀ máa fáwọn ní kí lorúkọ rẹ̀, royalty lórí ilẹ̀ àwọn. Hello?
À ń gbọ́ yín dáadáa.
So ọ̀rọ̀ yẹn dọ̀rọ̀ kóòtù. Nígbà tó ti dọ̀rọ̀ kóòtù, wọ́n lọ bá kábíyèsí pé kí kábíyèsí help àwọn. Kábíyèsí sì sọ fún wọn pé nǹkan tí bàbá tàná tó jẹ́ bàbá àwọn tó ti sọ lórí issue yẹn yìí pé kí wọ́n máa lo lẹ̀ yẹn lọ láì fún wọn ní nǹkan kan, ibẹ̀ ni àwọn náà gbẹ́sẹ̀ sí. Àtọ́rọ́ àwọn fẹ́ change nǹkan kan nínú àwọn nǹkan tí bàbá tàná ṣe kalẹ̀. So báwo lọ̀rọ̀ ìmáàmù ti wá di wípé ẹ sọ pé ẹ fẹ́ change ìmáàmù? Meanwhile, tó bá ti pọ̀rọ̀ court case yìí nǹkan, tó bá ti pọ̀rọ̀ paternity dispute yìí ni, tó bá ṣe pé lóòótọ́ láàrin wa pẹ̀lú Ọlọ́run, tí wọ́n bá fẹ́ ṣe dáadáa, nítorí yẹ kí wọ́n ṣe ni pé tí wọ́n bá wọn resolve case yẹn gẹ́gẹ́ bí bàbá gbogbo ìlú. Nígbà tí inú ilé kan tẹ́ ẹ̀ bá rí inú ilé kan yanjú àárín wọn tó, bóun ni ọ̀rọ̀ ìlú ti wá jẹ kórí? So tẹ́ ẹ bá tẹ̀ wá ti wá sí gbìyànjú agbára yín, tẹ́ ẹ bá rí i ṣe, ẹ lè sọ fún wọn pé ẹni tí ò bá wá tẹ́ lọ́rùn kó lọ sí kóòtù kíjọba bá yín yanjú ẹ̀.
Kóòtù náà lẹ́yìn wọn ò ti yanjú ẹ̀ náà.
So ẹ lè yanjú ọ̀rọ̀ yẹn láàfin tí ẹ bá ti fẹ́ bá kàfẹ́ máa dá ìdìsúnì.
Kò possible. Láì sáwọn ìgbèríko tí wọ́n ti ń jẹ baálẹ̀.
So it's not possible. So ara àwọn disunity tí ń ṣẹlẹ̀ ni pé.
Àwẹ̀, ẹ fún wọn ní ọ̀rìn àyè láàfin fún wọn máa ṣe tẹ̀síìrì. Wọ́n ṣe tẹ̀síìrì títí nígbà tó dìbò ọdún, ẹ tún kún wọn lọ́wọ́ tí wọ́n lọ kírun yídì. Àlùmọ̀ community Islam pín sí méjì.
Bẹ́ẹ̀, pín sí méjì o.
So which is unfortunate. So kábíyèsí ń sọ̀rọ̀ kan wípé àìkí ń ti kóòtù bọ̀ ká sọ̀ rẹ̀. Lóòótọ́ òwe Yorùbá ni, àmọ́ kìí ṣe Kùránì, kìí sì sọ̀rọ̀ Ọlọ́run ọba tí ò ṣe yí padà.
Àbí, bẹ́ẹ̀ ni.
Kò sí ti ń jọmọ́ bẹ́ẹ̀. Mo tú àwọn kan sí kóòtù láìpẹ́ yìí, wọ́n dùbù mí ní about ₦3 million. Nígbà tí mo gbọ́ àdìsí kan fúnra mi ni mo yá, mo ní mo foríjì wọ́n láyé àti lálẹ́ kìámà. Ìforíjì tí mo ṣe fún wọn, kọ́ lọ́wọ́ bá kó fi ṣàlékún àgbéga fún mi.
Allah.
So kí ni ti mẹ́mbẹ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ ilé ayé yìí? So bí àárín yẹn ṣe bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ wọn bá mi.
Ṣé wá rí, kí n tó parí sà, nǹkan kan tí mo fẹ́ káwọn èèyàn understand ò ní pé sẹ́ rí àwọn ayélujára gan tí wọ́n ń pariwo yìí, historically wọ́n sí nínú family tí ń jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Ilé mẹ́rin péré ní ń jẹ ìmáàmù: ilé Abógundé, ilé ìmáàmù lókè Ọlọ́kọ́,
Òkè Ọlọ́kọ́.
Adóyin ní Bọ́láńtà, àti ilé Báńgọ́. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń jẹ ìmáàmù lọ historically.
Allah.
In around 18 somewhere around 19th century ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Ìmáàmù tó kọ́kọ́ jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ ní Ìmáàmù Nafiu Abógundé.
Ah ah.
Nígbà tó parí, ó bọ́ sílé ìmáàmù Ọlọ́kọ́. Ìmáàmù tàná tó parí nìyẹn, sẹ́ńgbọ́?
Ń gbọ́ yín dáadáa.
Nígbà tí wọ́n parí, ó bọ́ sí Adúin. Láti Adúin, ó bọ́ sí ilé Báńgọ́. Nígbà tí wọ́n parí, wọ́n rotate padà wá. Imam Muhammad Bello ó jẹ nílé Báńgọ́. Àwọn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ilé tó tẹ̀lé ó ní ilé Ọlọ́kọ́, ilé mọ́sífà Ọlọ́kọ́, títí wọ́n jẹ tán tí ìmáàmù Tọ́lá fi gùn nísìn. Kò di méjì, ṣùgbọ́n wọ́n ti jẹ méjì bá mi.
Bẹ́ẹ̀ni.
So now, Imam Sanusi ń lorúkọ ìmáàmù ilé tí wọ́n jẹ èkejì yẹn. Imam Sanusi yẹn, lásìkò wọn ó ní baba Mahmood Ayilara, wọ́n jẹ́ mufasiru ìlú.
Mufasiru ìlú.
So ọlágbé wọn jẹ́ mufasiru ìlú, baba Sanusi ara wọn wá yá nígbà yẹn. Ọmọ kéwu baba Sanusi sì ní mufasiru yẹn. So ní wọn ní òkè kí mufasiru mọ kírun fáwọn yẹn. So nígbà tí baba mufasiru yẹn wá ń kírun tó jẹ́ Imam Mahmood Ayilara nínú àná ọlọ́jọ́ dé sí baba Sanusi, sẹ́mi pé ọ̀ya kíkẹ́ níyẹn lọ sí ilé Adúín.
Bẹ́ẹ̀ni, kó padà.
Bàbá tó yẹ kó jẹ ìmáàmù yẹn nínú ilé Adúín gbà náà, wọ́n pe bàbá yẹn ní ìmáàmù ẹ̀, wọ́n pè ní Sàláwù. So wọ́n wá lọ rin kìíní yẹn torí pé Imam Mahmood, ọmọ ọba Ọ̀yọ́ ni màmá wọn. Wọ́n wá lọ rin kìíní yẹn láti.